Ẹni bá dákẹ́ tari àbá dákẹ́. Ìwà ìbìkítà wa di tọrọ fọ́nkálẹ̀ láàrin àwọn olóṣèlú wa, títí kéré tẹlẹ̀mú wa náà sì bù kẹ́díwọ́. Ẹ jẹ́ àgbéyẹ̀wò kádìjọ fojú lámẹ̀ẹ́tọ̀ wò kí wọ́n má bàa gbé nǹkan rù wá. Ìdí èrè tí ìkànnì Al Ìyámọ̀yé TV Radio fi tẹ́ pẹpẹ ètò kalẹ̀ tá a pè ní Ẹgbẹ́yẹ̀wò, níbi tá a ti máa gba àwọn àlejò tẹnu wọn tọrọ lẹ́ka òṣèlú láti máa yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka òṣèlú ilé wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́ títí di 5 gbẹ̀rẹ̀. Ẹgbẹ́yẹ̀wò lẹ́tọ̀ lórí ìkànnì Al Ìyámọ̀yé TV Radio. Ìwọ náà má gbẹ̀yìn.
Nàìjíríà go better, e go better lẹ̀ ń sọ, e go better, e go better ọdún kelòlógójì, e go better tàti gbòmìnira wa, e go better ṣódọ́gọ́rùn-ún ọdún ni, e go better ọdún.
Ẹ wá kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ tí ń láǹfààní àti máa wò wá, tẹ́ sì tún gbọ́ wá, tẹ́ ń rí wa wò kedere. Ìkànnì Àlìámọ̀yé TV and Radio náà lẹ já sí yìí lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tá a ti máa ń láǹfààní àti sọ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lẹ́ka ètò ẹ̀kọ́, ètò ọrọ̀ ajé, tó ṣèlú káàkiri náà la máa ń láǹfààní àti máa yẹ̀wò lórí ètò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n pé lọ́wọ́ aago 5 sí aago 6, ó di dandan ká wò ó wípé ibo gan náà la fẹ́ mójútó tó tún kàn, ibo ló tún yẹ ká tún kàn sí nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Moses Okunlọ́lá lórúkọ tèmi, èkejì mi náà wà nínú koloni yìí.
Ẹ wò ó, ẹ kúrọ̀lẹ́ lápá bí ẹ kú àtàárọ̀. Ẹ ti mọ̀ wípé gẹ́gẹ́ bí Moses ṣe sọ, tẹ́ bá ti rí tí ó ti di ìta òkò, ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò náà ni, níbi tí a ti máa ń mú àwọn ìròyìn lóríṣiríṣi, tá a ti máa ń gbé wọn yẹ̀wò pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ alálàyé láwùjọ lẹ́ka òjẹ̀ka. Gẹ́gẹ́ bí ìṣe wa nírọ̀lẹ́ òní, níbo la fẹ́ yà sí, kí la fẹ́ gbé yẹ̀wò? Ẹ ti gbọ́ bá a ṣe ń gbé bọ̀ láti bí ọjọ́ Ajé. Ẹ ṣe mọ̀ wípé ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́ náà là ń mú láfẹ̀ẹ́ sọ pé a gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí jálẹ̀jálẹ̀. Lónìí náà á yà bàrà díẹ̀, ṣùgbọ́n kò dàbí pé ọ̀nà ẹ̀kọ́ náà la fẹ́ forí sọ ló tààràtààrà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà òun ni kí ló dé tó jẹ́ pé nínú gbogbo nǹkan, àwa tó jẹ́ pé ẹṣin wa ló yẹ kó máa gbafẹ́ àkọ́kọ́, ló jẹ́ pé inú omi ẹ̀yìn náà ló ti máa ń bá wa, á ní tiyín ló ń yọyẹ́ nínú gbogbo nǹkan láyé yìí. Bí wọ́n bá ń sọ pé lèyí tó bá ń sọ pé lèyí, ó ṣe jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ìgbà ṣáá ló máa jẹ́ pé ràlẹ̀ràlẹ̀ náà la máa bá, bí ò bá tí ì fẹ́ bọ́rẹ́lẹ̀ tán, a kì í sakítí má pa. Kí ló dé tí àwọn ìjọba wa ń ṣe báyìí lórí gbogbo nǹkan náà? Ọ̀rọ̀ lórí owó ni, bẹ́ẹ̀ bá gbọ́ owó, owó tùlùtùlù ni, owó tùlùtùlù, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló kàn, àti wípé ìjọba tá a wà yìí ó kù díẹ̀ kó kógbá wọlé, wọ́n tún ti buwọ́lù àwọn iṣẹ́ àkànṣe olówó iyebíye àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn nǹkan tí wọ́n wá fílẹ̀ yìí, ta ló fẹ́ dé bá a? Gbogbo eléyìí náà la fẹ́ so papọ̀ tá a fẹ́ jọ gbéyẹ̀wò lórí ètò yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, mo kì í pé ẹ kúrọ̀lẹ́.
Democracy na the government of everybody now. The government of the people, by the people, and for the people.
Na wow.
Olótìtọ́ kan kìdépò lórí bójó lórí gan kò ní jẹ́ pẹ́. Onírọ́ náà fi sípò lórí bó bá kówó jẹ tó bá bàálù jẹ bọ́ nìkan wá dìbò.
Ẹ wẹ́ káàbọ̀ padà, ìkànnì Àlìámọ̀yé TV and Radio náà lẹ́ṣọ̀ wà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí láǹfààní àti rí ìpàlejò wa, wọ́n ti wà nínú lẹ́ńbí. Àwọn náà ni Elder Tóbi Ṣódípẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣé sà.
Jẹ́ Ṣódípẹ̀ JP.
Ọ̀rọ̀ ẹ má lọ dàbí ọ̀rọ̀ èmi tí Ọlọ́run ló yọ mí ńgbà tí amòfin kan wá bí tí mi ò fẹ́ ká ní mi ò fi sí àwọn ò bá ẹsẹ̀kẹsẹ̀ làwọn ti máa kọ̀wé ìpẹ̀jọ́.
Orúkọ àti ẹ̀mọ́ mọ́ lẹ́nìkan náà, bẹ́ẹ̀ bá pọ̀ orúkọ ẹ̀, bó bá jẹ́ initial DO ni, tẹ́ bá kàn pé ní Mr. Adémọ́lú, tẹ́ fi initial yẹn sí, kódà kẹ́ ẹ̀ pé tó 30 ìṣẹ́jú kò ní í dá inú, yóò kàn mọ́ wò lọ́pọ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ bínú, Elder Tóbi Ṣódípẹ̀ JP ńlá pé jáì.
Ẹ ṣé, mo kí gbogbo ara ilé o.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí wọn láàárín ọmọ wípé nǹkan tá a bá ń gbéyẹ̀wò lórí ètò yìí, a máa ń gbé àwọn èèyàn wá tá a mọ̀ wípé wọ́n mọ̀ nípa nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò, àwọn lámẹ̀tọ́ ìlú tó máa sọ ojú ìwòye wọn nípa àwọn nǹkan tá à ń gbéyẹ̀wò. Kí wàá lóhun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí? A ó ti ń tó bí ọjọ́ mélòó kan tí kòkẹ́rẹ́ ti wà níta nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Sudan.
Tó dẹ̀ jẹ́ wípé a ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà nínú ìlú yìí. Oríṣiríṣi nǹkan ló ti fi léde síta àti ẹ̀gbọ́ táwọn àjọ òṣìṣẹ́ táwọn náà sọ tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ wípé kó jọ̀ọ́, kó lọ bá wa kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Sudan padà wá sílé. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà ló jẹ́ wípé àwọn náà ti lọ ń kó àwọn ọmọ ìlú wọn kúrò ńbẹ̀. Ló dẹ̀ jẹ́ wípé à ń tẹ̀lé bí ìjọba ṣe ń ṣe títí tó fi wá di àná tí wọ́n fi léde wípé ìjọba àpapọ̀ wọ́n ti fi owó tòlótòló kan lẹ̀ tí wọ́n lọ fi kó àwọn ọmọ Nàìjíríà tó wà ní ìlú Sudan, tí wọ́n fi kó wọn padà wá. Wọ́n sì tún fi 40 bọ́ọ̀sì náà ni wọ́n tún fi ránṣẹ́ sí wọn lọ́hùn. Àwọn nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò yìí náà ni wípé nǹkan tí ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń rí lókè òkun àti pé irú ìtara wo ni orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ń kún tó bá débi pé nǹkan tó ti ń la ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, kì í ṣe Sudan nìkan. Tẹ́lẹ̀ láwọn ìgbà kan náà ti ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè kan, Ukraine, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé bí ò bá ìdí wípé ó di ariwo, a ṣẹ̀ ń sọ fún ìjọba wípé ẹ wá lọ kó wọn, ẹ wá lọ kó wọn, wọn kì í rí gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ṣùgbọ́n báyìí ni a ṣe bẹ̀rẹ̀ ètò lónìí. Àwọn kan wà ní gbogbo lórílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n máa ń dáyàn wọ́n gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè ní gbogbo ìlú kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ gbọ́, kí ni iṣẹ́ àwọn ambassador tí a fi ń ránṣẹ́, àwọn ambassador tá a ní tó jẹ́ bí aṣojú wa ní orílẹ̀-èdè mìíràn?
Bí ikọ̀.
Ikọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni iṣẹ́ wọn gan nílùú yẹn?
Bẹ́ẹ̀ni. Ambassador, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ ní àwọn ikọ̀, òun ni pé ó jẹ́ aṣojú orílẹ̀-èdè, ààrẹ orílẹ̀-èdè yẹn ní ìlú yẹn ni. Ó jẹ́ aṣojú orílẹ̀-èdè yẹn ní ìlú yẹn ni.
So bí ààrẹ orílẹ̀-èdè yẹn.
Bí ààrẹ Òun gan, òun ló ń ṣojú ààrẹ ní orílẹ̀-èdè yẹn, ló ń ṣojú àwọn ọmọ ìlú yẹn. Ẹ jẹ́ ká kú sọ pé àwọn ọmọ ìlú yẹn, òun ló ń ṣojú àwọn ọmọ ìlú yẹn ní ìlú yẹn.
Kí wá làwọn ojúṣe wọn?
Ojúṣe wọn pọ̀. Ojúṣe wọn ó pọ̀. Ojúṣe wọn ni pé bí nǹkan kan bá ṣe, ẹ pé tí wọ́n bá yan ikọ̀ kan wá sí Nàìjíríà lónìí, ọ̀dọ̀ president orílẹ̀-èdè àlọ́kọ̀ máa lọ. Àkọ́kọ́ oníwèé kan tó ń pè, táwọn olóyìnbó ń pè, á lọ gbé bá ààrẹ orílẹ̀-èdè yẹn. Ṣé wá rí, iṣẹ́ wọn pọ̀. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, bóyá àwọn kan fẹ́ wọlé wọ orílẹ̀-èdè wọn lọ́hùn, ẹni yẹn ló gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, báwọn èèyàn ṣe ń wọlé tí wọ́n ń jáde láti orílẹ̀-èdè yẹn, láti orílẹ̀-èdè A àti B. Bóyá ẹni tó jẹ́ ikọ̀ B ó lọ sórílẹ̀-èdè A, ó lọ ṣe kàn bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ bí àwọn bọ́n ṣe ń wọlé láti orílẹ̀-èdè tóun wà àti bọ́n ṣe ń jáde. Òun ló ń ṣe àmójútó.
Àmójútó wíwọlé àwọn ọmọ orílẹ̀-èdè ẹ̀
Bẹ́ẹ̀ ni, wíwọlé àti jáde etí ẹ̀ àti àwọn orílẹ̀-èdè ibi tóun náà.
Báwo wà ní ẹ̀tọ́ àwọn aráàlú ẹ̀ nínú ìlú yẹn?
Òun ló gbọ́dọ̀ bò máa mójútó ìyẹn, táwọn olóyìnbó pé diplomatic. Iṣẹ́ tiẹ̀, òun ló gbọ́dọ̀ máa mójútó ìgbòdo ìgbẹ́ bọ́n ṣe ń lọ síwájú tó ń lọ sẹ́yìn, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè ọwọ́ ẹ̀ ló gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ mọ bọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń wọlé, bí wọ́n ṣe ń jáde.
Ẹ ṣé púpọ̀. Ok.
Ẹ jẹ́ a wò báyìí, ẹ ti mẹ́nu bà ojúṣe ẹni tó jẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè míì.
Bẹ́ẹ̀ni.
Lára àwọn nǹkan tẹ́ ẹ mẹ́nu bà tí mi bá ṣì ń gbọ́ ni pé ìgbòkègbodò bí wọ́n ṣe ń wọlé, bí wọ́n ṣe ń jáde. Ẹ jọ̀ọ́, kí wá ní iṣẹ́ àwọn àjọ tí wọ́n rí sí ìwọléwọ̀de àwọn èèyàn láwọn orílẹ̀-èdè tá a mọ̀ sí immigration?
Ẹ ṣé. Immigration jẹ́ ní ojúwòye tèmi, department kan ni. Ṣé ń gbọ́? Òun jẹ́ department àwọn wà ní orílẹ̀, bóyá wọ́n fẹ́ gba passport, bóyá wọ́n fẹ́, especially ẹ jẹ́ kí n sọ pé passport di iṣẹ́ tí wọ́n jù, iṣẹ́ tí wọ́n, ìwé ìrìnnà káàkiri, pé a fẹ́ lọ bí àwọn tí wọ́n pọ̀ lọ, gbogbo orílẹ̀-èdè ní tiwọn, ṣùgbọ́n ikọ̀ orílẹ̀-èdè tí ẹnìkan ló ń mójútó. Ẹni tó jẹ́ ambassador, for example, bóyá ẹni tó jẹ́ ambassador UK ní ìsìn, onígbẹ́ tó fẹ́ lọ, bóyá fẹ́ gba visa, wọ́n fẹ́ iṣẹ́ tí ẹni yẹn pé àwọn ọmọ orílẹ̀-èdè tó fẹ́ wá láti UK, wọ́n fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà, ojúṣe tiẹ̀ ní pé ẹ ò lè wá sórílẹ̀-èdè wa o, a máa gbà láàyè, a ò ní gbà láàyè. Ṣùgbọ́n iṣẹ́ immigration, àwọn fún àwọn Àwọn ọmọ Nàìjíríà ní ìwé ìrìnnà ní lójú òye tèmi.
Ẹ ṣeun. Lára àwọn tí wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè tó jẹ́ aṣojú, òun ni Àbíkẹ́ Dábìrì Eréwà.
Dábìrì.
Ẹ jẹ́ á wo ipa tí Àbíkẹ́ Dábìrì Eréwà ti kó lọ́rọ̀ wípé ó ń ṣojú orílẹ̀-èdè láwọn orílẹ̀-èdè míì káàkiri. Níbi àwọn nǹkan bíi ọdún àti ọdún yìí pàápàá ti rí àwọn àkọsílẹ̀ ìfìyàjẹni lọ́nà àìtọ́ tí wọ́n ṣe sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé nílẹ̀ òkèèrè. A rí àwọn míì tí wọ́n fìyà jẹ dójú ikú. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tẹ́ ẹ sọ, ǹjẹ́ ẹ rò bóyá mùṣemúṣe Àbíkẹ́ Dábìrì Eréwà gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè Nàìjíríà láwọn orílẹ̀-èdè míì, pàápàá nílẹ̀ òkèèrè, torí ó ń rí sọ̀rọ̀ diaspora, Nigeria in diaspora, Òun ni NIDCOM.
Commission.
Ó dáa, ẹ jẹ́ ká wá wò ó. Ṣé gẹ́gẹ́ bí adarí àjọ yìí, ṣé ó ń kó ipa takuntakun lórí ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lókèèrè?
Ẹ ṣe, àtọkùn. Tí ká dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin yẹn o, Honourable Àbíkẹ́ Dábìrì. Ẹ pé nígbà tó sì wà ní iṣẹ́ ìjọba, ẹ mọ iṣẹ́ tó ń ṣe bí akọ̀ròyìn bíi ti yín. Ẹ pé department yẹn, iṣẹ́ náà ló máa ń ṣe ńgbà yẹn. Tí ń bá ṣe sọ iṣẹ́ tó ń ṣe ńgbà yẹn. Ìgbà tó tún wá contest fún National Assembly tó wọlé, tó di House of Rep, ẹ pé òun ló ó wà náà tó propose fún bill yẹn. Tí yóò bá sọ pẹ́lọpẹ́ ọmọbìnrin yẹn àti commission yẹn tí wọ́n tíjọba àgbàpọ̀ tí wọ́n gbà láyé gbà yẹn, púpọ̀ ọmọ Nàìjíríà ní Yorùbá máa jẹ́, púpọ̀ ní wọn ní ọba máa kú tá sí àjò tá ò tẹ̀ ní mọ bó ṣe jẹ́. Ọpẹ́lọpẹ́ àjọ tó dálẹ̀ lásìkò tiẹ̀ nígbà tó wà National Assembly ni ó dá, nígbà tó wà National Assembly ni ó propose àjọ yẹn tíjọba àpapọ̀ dẹ̀ gbà wọlé. Tí yóò bá sí pé àjọ yẹn, ìyẹn diaspora, Nigeria Diaspora Commission, ká ní kò sí òun ni, ọ̀pọ̀lọpọ̀ ìyà bá máa jẹ àwọn ọmọ Nàìjíríà tó wà nílẹ̀ òkè káàkiri. So ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àpapọ̀, lọ́wọ́ ìjọba àpapọ̀. Tí ó bá sóhun ni, wọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tá à ń gbọ́ káàkiri Ukraine, Sudan káàkiri yẹn, ìyà bá máa jẹ àwọn ọmọ Nàìjíríà bọ̀. Ọpẹ́lọpẹ́ commission yẹn òun ni.
A dúpẹ́ lọ́wọ́ wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ó ṣe takuntakun, ṣùgbọ́n tá a bá ní àsọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí, ẹ jọ̀ọ́, ṣe rò pé orílẹ̀-èdè Nàìjíríà máa ń tètè jí gìrì sí àwọn ìpèníjà tí àwọn èèyàn wa ń kojú nílẹ̀ òkèèrè? Tá a bá ń sọ ti Sudan yìí, wọ́n ti wà lẹ́nu ẹ̀, kì í ṣe àwọn
Ká tiẹ̀ tó lọ Sudan, ìkan ló ṣíwájú ìkan. Tí orílẹ̀-èdè Ukraine ó gbóná ju ti Sudan láàrin Russia àti Ukraine.
A sì ń bẹ̀bẹ̀ ní.
Báwo ni lákòókò yẹn, ǹjẹ́ rò bóyá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá? Ẹ wo bí àwọn ọmọ orílẹ̀-èdè, ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣòfò kó tó di pọ́n gbé ìgbésẹ̀.
Ẹ ṣe, àtọkùn. Èyí tí mo sọ lẹ́ẹ̀kan pé ká tiẹ̀ dúpẹ́, ká ní kò sí àjọ yẹn nìkan, ṣùgbọ́n síbẹ̀ náà a máa ń pẹ́. Gbogbo nǹkan ní Nàìjíríà láàdáa, ká má sọ pé àwọ̀ sí. Ẹ wo ti Ukraine yẹn, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ pé kankan a máa ń pẹ́. A ò ń ẹ wo àwọn orílẹ̀-èdè kan bíi Amẹ́ríkà, UK, wọ́n máa ń káràmásì àwọn ọmọ wọn. Tó bá gbọ́ pé èèyàn wọn kan kú báyìí, wọ́n máa ń gbégbèsè ni. Ṣùgbọ́n ọ̀dọ̀ wa Nàìjíríà, à ń worry. Ó dìgbà tí àwọn èèyàn bá ń pariwo òun ni. Ẹ̀ẹ́dẹ̀ jọ kò sí nǹkan tó dẹ̀ fà ọrọ̀ ajé wa tí ò dáa. Ẹ wo àwọn ọmọ wa tó ń lọ sí Ukraine, Sudan, kí ló ń gbé wọn lọ? Ìwé yìí náà ni. Tó ẹgbẹ́ education wa wà bó ṣe yẹ kó wà ní. Mo ń sọ báwọn èèyàn kan lẹ́ẹ̀kan pé tó ẹ pé gẹ́gẹ́ bí UNESCO ní Nàìjíríà ń tẹ̀lé UNESCO policy tí wọ́n sọ pé ní gbogbo bọ́jẹ̀tì wa, ká máa yọ 26% lẹ̀. Ẹ wo iye bọ́jẹ̀tì wa fún gbogbo bọ́jẹ̀tì àbá ṣe fún ọ̀rọ̀ ẹ̀kọ́, fún ètò ẹ̀kọ́ Nàìjíríà.
Ẹ Wá rí kó tó di wípé ẹ sún débi ètò ẹ̀kọ́ yẹn, ìbéèrè yẹn, ibi tó lọ́rí gbà ni wípé kí ni nǹkan tí ẹ̀rọ kó fà á tí ìjọba Nàìjíríà ṣe máa ń tí wọ́n ṣe kí ń tètè gbé ìgbésẹ̀ nígbà tí àwọn kinní yìí bá ṣẹlẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ó pọ̀ o, òṣèlú wà ń bẹ̀.
Òṣèlú.
Òṣèlú wà ń bẹ̀.
Lọ́nà
Bíi ti báwo?
Yes sir. Bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, wọ́n ní putting square peg In round hole.
Putting a round peg in a round hole.
Bẹ́ẹ̀ Ẹ jọ sà, òṣèlú wà bẹ́ẹ̀. Àwọn tó yẹ ká fi síbẹ̀ kọ́ la ń fi síbẹ̀. Àwọn tá a mọ̀ pé ó mọ̀, àwọn ṣé báwọn kan ló wà ní tán ní international relation, àwọn professor, àwọn doctor wà ń bẹ̀, àwọn academician tí wọ́n mọ̀ pa àjọ foreign affairs. Kí ló tá ò fi wọ́n síbẹ̀? Tó yẹ pé àwọn olóṣèlú kan tẹ́lẹ̀ mi ò mọ̀ ibẹ̀ la máa àwọn yẹn la máa fi síbẹ̀. Ìkejì, àwọn ètò bọ́jẹ̀tì tí a ṣe pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ for emergency, ibo là ń kó gbẹ̀ sí? So oríṣiríṣi ó pọ̀. Ìjọba wa àǹkárá máa sí nǹkan.
Bàbá wa, mi ìfẹ́ fi taratara gbà.
Bẹ́ẹ̀ni.
Nítorí wípé orílẹ̀-èdè tí ogun ti ń wáyé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ni.
A dẹ̀ mọ̀ wípé lákòókò ogun Russia, orílẹ̀-èdè Russia, wọ́n jẹ́ orílẹ̀-èdè kan tí wọ́n ní nǹkan ìjà ogun jù.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan ìjà ogun lágbàáyé, àwọn àti North Korea, Àwọn Israel, wọ́n ní àwọn nǹkan ìjà tó jẹ́ pé kódà ó pẹ̀lú nǹkan tí àjọ NATO tí wọ́n fi gbárùkù ti orílẹ̀-èdè Ukraine, nítorí wọ́n ti mọ̀ wípé Russia jẹ́ orílẹ̀-èdè kan tó lágbára nínú ìjà ogun.
Àwọn àti Israel náà.
Ẹ wá fẹ́ sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kúrò láti orílẹ̀-èdè yìí lọ kó àwọn ọmọ orílẹ̀-èdè yẹn, àwọn missile tí wọ́n ń jù tó ń ba àwọn plane lókè, kò sí bí plane yẹn ṣe fẹ́ fò tó, tí wọ́n bá ju missile, ó máa mú, ó dẹ̀ máa já wálẹ̀. Ǹjẹ́ ẹ rò bóyá ẹ ti ń fi ọ̀rọ̀ òṣèlú kún ọ̀rọ̀ tẹ́yìn gan ń sọ?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ètò ààbò àwọn tí wọ́n fẹ́ lọ sọ́hùn, wọ́n gbọ́dọ̀ débi tó ń lọ láyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò fẹ́ẹ̀ ṣe wípé ẹ bíi suicide mission gan la lè pé ẹ? Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ọba rán ni níṣẹ́ ẹkú, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba ò ṣe má wọ̀. Ìyẹn ni wípé àwọn tó ń gbéra láti orílẹ̀-èdè yìí lọ sórílẹ̀-èdè míì láti lọ kó àwọn ọmọ wọn kúrò, wọn ò mọ bí ètò ààbò àti ìjà tó ń wáyé. Wọn ò kúkú ní dáwọn orílẹ̀-èdè kan mọ̀ pé àwọn eléyìí o, wọ́n ń bọ̀ wá kó èèyàn ni. Àwọn tí wọ́n fẹ́ lọ kó, kò ó ṣe pé bóyá wọ́n ti ní àǹfààní láti wà níbì kan wípé wọ́n fẹ́ lọ. Kódà àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó ẹ́ pa ṣì máa débẹ̀ ní ti orílẹ̀-èdè Ukraine. Ǹjẹ́ ẹ rò bóyá ọ̀rọ̀ lórí ètò ààbò lọ́hùn náà kò ṣokùnfà bí ó ṣe mú ìfẹ́ ìfifalẹ̀ wá?
Ẹ ṣe, kò ń ṣe òṣèlú ni mò ń gbìyànjú. Ẹ jẹ́ ká wò báwo, ẹ bá mi béèrè àtọ́kùn kí báwo làwọn Amẹ́ríkà àti UK má lọ ṣe kó àwọn ọmọ tí wọ́n jáde.
Ó dẹ̀ jẹ́ àwa mo bá
Ọgbọ́n kan náà lọ dá.
Àjọ wà ní.
Ọgbọ́n kan náà làwọn náà dá. Báwo lọ ṣe kó àwọn ọmọ tí wọ́n jáde táwọn orílẹ̀-èdè Nàìjíríà ò lè kó tiwa jáde?
Ẹ jẹ́ wá fún yín Ẹ ṣé. Nínú ti orílẹ̀-èdè Sudan tó wáyé, tẹ̀ bá gbàgbé wípé ṣáájú ló yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti kọ́kọ́, tá a bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tó yẹ kó kọ́kọ́ kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n nítorí ìbẹ̀rùbojo wípé ó ṣeé ṣe kí ọ̀hún má rọgbọ, ẹ wá máa gbọ́ ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, tí akọ̀wé àpapọ̀ fún ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn, Anthony Blinken, tó fi léde nínú àtẹ̀jáde tí Joe Biden tí wọ́n sọ, òun náà ni wípé wọ́n rọ igun kínní lórílẹ̀-èdè Sudan, wọ́n rọ igun kejì lórílẹ̀-èdè Sudan pé ẹ díwọ́, ẹ dáwọ́ ogun yìí dúró. Ọgbọ́n yìí, ẹ ṣe mọ̀ pé wá gbẹ̀kàrà wá gba dùndú lọ́mọ kékeré fi mojú èèyàn ni wọ́n jù ú lẹ̀ láà. Àwọn dáwọ́ ogun dúró fún wákàtí 72. Láàárín orílẹ̀-èdè wákàtí 72, orílẹ̀-èdè China ti wá kó ọmọ, orílẹ̀-èdè Turkey wá kó ọmọ, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà wá kó ọmọ. Àwa lò bóyá mo fẹ́ ṣàlàyé ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé ó lè má jẹ́ òṣèlú, kó jẹ́ èdè kan mo fẹ́ tàn mọ́lẹ̀ sí. Orílẹ̀-èdè Nàìjíríà wá kó ọmọ pẹ̀lú ọkọ̀ akérò. Ó dáa, nínú ọkọ̀ akérò tá a béèrè 40, 10 ló wá, ló tètè dé, márùn wá wá nígbà tí ọjọ́ ti ń bora.
40.
Wọ́n dẹ̀ ní wọ́n fún wọn ní wákàtí 72. Ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà gbé ni wípé wọ́n fi ohun àtẹnu fi dá ìjà yẹn dúró káwọn èèyàn lè ríbi kó àwọn ọmọ wọn. Kí lè rò pé ó fa ti orílẹ̀-èdè Nàìjíríà tó fi wọlé? Ti torílẹ̀-èdè Amẹ́ríkà ni mo ti ṣàlàyé.
Bẹ́ẹ̀ni, ẹ atọ́kùn, nǹkan kan náà láti jọ ń sọ.
Pé òṣèlú náà ṣe.
Ó ṣe ẹ máa owó, kí ló fà á? Kí ló fà á táwọn ò lè ṣe tiwa?
Wọ́n ní ètò ààbò.
Ètò ààbò.
Bẹ́ẹ̀.
Ẹ atọ́kùn, nǹkan tó máa sọ fẹ́yìn akọ̀ròyìn ni mo sọ fún yín. Ẹ jẹ́ ká fojú wò báyìí, nígbà tí Amẹ́ríkà bá kó tiwọn, kí ló táwa náà ò lè kó?
Ṣé mo Nǹkan torílẹ̀-èdè Amẹ́ríkà ní Moses, nǹkan tó orílẹ̀-èdè Amẹ́ríkà ní, tá a bá sọ̀rọ̀ nípa nǹkan ìdáàbòbò àti àwọn ẹ̀rọ nínú àkókò ìjà Russia àti Ukraine, wọ́n ní wípé ààrẹ Vladimir Putin Tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Russia, ó gbé ọkọ̀ òfurufú kan tó jẹ́ ti ìjà tá a mọ̀ sí jet.
Wọ́n á ní kò sówó ní. Wọ́n lè parọ́. A lè Kí ló dé táwa náà ò ní atọ́kùn?
Kò sí bí ẹ ṣe lè yin missile yìí tó, kò ní bá. Kò sí nǹkan ọ̀já ogun tẹ́ ẹ jù, kò lè débi tó wà. Ìyẹn ni wípé wọ́n ní àwọn irinṣẹ́ tó dáàbò bò wọ́n dáadáa. Ìyẹn ló fi mú pé gbogbo orílẹ̀-èdè tó kù, ọkọ̀ òfurufú ló lò. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan la lo ọkọ̀ akérò. Ẹ má wàá gbàgbé wípé ṣáájú ní Geoffrey Onyeama tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè ti lọ sórílẹ̀-èdè Cairo, nílùú Cairo, láti máa bá Egypt sọ̀rọ̀ wípé ẹ jẹ́ káwọn ọmọ wa kọ́kọ́ dé sọ́dọ̀ yín.
Àwọn á lè.
Àwọn á lè. Ṣé ká wá sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tí ìṣojú abẹ́ǹkó lórí ọ̀rọ̀ yìí ni mo ṣe ń tọ̀ fún yín kẹ́ ẹ lè mọ bá
ẹ ṣe inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń sọ, ó tún jẹ́ kí inú mi ìṣe ni inú mi ìṣe lórí mi tún wú pẹ́ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ bí kí ló dé táwọn ò lo plane.
Ọwọ́ tiyín láti máa.
Ee, ó mo ṣe ní owó táwọn àwọn olóṣèlú kò jẹ, òun ló fà á. Bí owó bá wà, ó ti ní àwọn owó tá a ti tíjọba àpapọ̀ tí wọ́n ti là kalẹ̀ fún mínísírì kọ̀ọ̀kan, ló ti ní àwọn owó tiẹ̀. Àwọn emergency fund wà. Ok, kí wàá ní National Emergency Fund wa commission, kí ni wọ́n ṣe? Àwọn àjọ tó mójútó Ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, kí ló dé tí wọ́n aṣáà ní àwọn owó kan?
ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, NEMA.
Ó ṣe jẹ́ mọ́tò làwọn aṣọ lọ́ ń lò.
Ṣiṣẹ́ ìwé ẹ jẹ́ kí n
Ó ṣe jẹ́ mọ́tò iṣẹ́ ẹjọ́ a ò orílẹ̀-èdè wa àti a ò Àìtí ìdàgbà tó.
Àìtí ìdàgbà.
Ṣé ààrẹ orílẹ̀-èdè ni, àbí àwọn tí wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè lórílẹ̀-èdè míì, àbí àwọn alákòóso tó wà lọ́rọ̀ ilẹ̀ òkèèrè, àbí alákòóso fétò ìṣúná ta ni, àbí àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò?
Ẹ jẹ́ kí n sọ, ìjọba ni. Látòrí president Látòrí president ni, látòrí ààrẹ wa ló ti bẹ̀rẹ̀.
Èwo nínú àwọn ìjọba? Ṣé ààrẹ nìkan ló ń dá ṣètò?
Ààrẹ nìkan ó mú ṣe ní ìjọba, ó mú ṣe sọ pé ìjọba ṣe kí ni mínísítà ṣe? Minister of Foreign Affairs, iṣẹ́ tiẹ̀ tí nǹkan kan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, lójú wòye tèmi, ó ní pé, ah, ọ̀gá ẹ president, nǹkan báyìí ṣẹlẹ̀ o, kí lóò àwọn nǹkan míì wà, orílẹ̀-èdè míì wà tí a lè contact tí wọ́n lè já wa tí ọ̀bà ní iṣẹ́. Ìgbà míì wà, kankan lè ṣẹlẹ̀, a máa àyàn máa mú ìtìjú kúrò ní àwọn kan wà tá lè ní ẹjọ́ ẹjọ́ wà ní pẹ́ gbàgbọ́ jáde. President wa ṣe ń gbé jet tiẹ̀ wáì tí ìjọba àpapọ̀ lè gbé presidential jet tiẹ̀ lẹ̀. Mo ti rí àwọn orílẹ̀-èdè kan tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, ààrẹ á gbé presidential jet tiẹ̀ lẹ̀, ẹ lọ fi kó àwọn ọmọ mi wá. Tó wá pé a value àwọn ọmọ wa ni, ṣùgbọ́n a ò value ara wa lórílẹ̀-èdè yìí.
Ààrẹ ló rán wọn lọ sórílẹ̀-èdè yẹn.
Kí ló bá ní kí ààrẹ orílẹ̀-èdè gbé president mọ́tò tiẹ̀ lẹ̀ pé ẹ lọ fi bá mi kó àwọn èèyàn Tí ò bá sí.
Ẹ jẹ́ kí n fi kún nǹkan tẹ́ ẹ sọ. Wípé ó yẹ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà, ó yẹ kán lè gbé bó jẹ́ private jet.
Bó bá jẹ́ mọ́tò ìjọba, official jet tiẹ̀.
Lóòótọ́, ẹni tá a bá fi ṣe ààrẹ orílẹ̀-èdè ibì kan, ó wà answerable to all the citizens tó wà níbẹ̀. So gbogbo nǹkan tó bá máa gbà á láti rí wípé àlàáfíà ó jọba ló yẹ kó ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ. Ṣùgbọ́n ní nǹkan bíi wákàtí kan sẹ́yìn la tún rí i lórí ojú òpó Twitter nínú àwọn èèyàn tí wọ́n ń kó bọ̀ láti arábìnrin kan tó ṣe fídíò tó dẹ̀ ń sọ wípé nínú àwọn ọkọ̀ tó ń kó wọn bọ̀, ó lóun ò lọ mọ́ látàrí wípé owó tí wọ́n fún òun ò tí ì pé, àbí lára àwọn ọ̀rọ̀ àjọsọ bọ́bìnrin yẹn ṣe sọ pé lára àwọn ọ̀rọ̀ àjọsọ táwọn jọ ní ẹ, ó dàbí wípé apá àbìkan wà tí wọn ì tí ì ṣe dáadáa. Ó wá bí kẹ́ mọ́ lọ sí ìlú Èkó, kẹ́ wá dé Ṣàngó, kí bọ́ọ̀sì wá páàkì pé bẹ́ẹ̀ bá sanwó mi, wọn ò ní, mi ò lọ mọ́. So ọ̀rọ̀ yìí, ó wá jọ wípé ọkọ̀ yìí lòun ò ní lọ àfi tí wọ́n bá ṣe àwọn nǹkan tí àwọn jọ sọ. Ṣùgbọ́n ìgbà tí Àbíkẹ́ Dábírí máa reply tweet yẹn, wọ́n sọ padà pé ìjọba ti dáhùn sí n tó ṣẹlẹ̀ yẹn wípé ọkọ̀ yìí sì ti padà gbéra, ó ti kúrò ńbẹ̀. So ìlú Egypt ni wọ́n kọ́kọ́ fẹ́ kalẹ̀ sí. Fún àwọn aráalé náà tó ń láǹfààní, wọ́n á máa wò wípé à ṣé bọ́ọ̀sì lọ́fẹ́ lọ́ fi káwọn ọmọ wá láti Sudan wá síbí báyìí? Ohun tó ṣẹlẹ̀ ni wípé ìjọba àpapọ̀ ṣètò wípé àwọn bọ́ọ̀sì yóò kó wọn dé apá àbìkan ní ìlú Egypt. So láti ìlú Egypt ni ọkọ̀ òfurufú ó ti gbé wọn padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Fún àwọn tó ṣẹ̀ ń gbọ́ sí irú nǹkan ìkọ́, máa rò wípé láti ṣe abẹ́rẹ́ láti Nàìjíríà ní sí bọ́ọ̀sì ó ti lọ kọ́ mọ́ wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ wípé ó lọ́wọ́ ìjọba nú, kò lọ́wọ́ ìjọba nú, ṣùgbọ́n nǹkan tí mo wò ń bẹ̀ ni wípé ohun tó bá ní ṣe pẹ̀lú ẹ̀mí, orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn tètè jígìrì sí, kì í ṣàwọn nìkan. Saudi Arabia, Àwọn náà tètè gbé ìgbésẹ̀. Orílẹ̀-èdè France, Àwọn náà, Turkey, gbogbo àwọn eléyìí tètè gbé
Turkey.
Ṣé bọ́ọ̀sì làwọn lò, atọ́kùn?
Ẹ jẹ́ rí ọ̀rọ̀ púpọ̀, wọn lo bọ́ọ̀sì, wọn lo bọ́ọ̀sì yìí. Ẹ jẹ́ ká wo peculiarities sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ọ̀nà tó ní kálukú fi gbà wọlé.
Ọ̀nà tó ní kálukú ń gbà wọlé. Lóòótọ́, tá a bá ní ká wò dáadáa, àwọn facilities tí àwọn òkè òkun yìí ní, a lè mọ́ ní wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò gbà tí ogun Russia àti Ukraine, tí ìjà yìí le dáadáa, àwọn agbóbì kan wà tí Amẹ́ríkà sì fi dúró látàrí wípé alára àwọn nǹkan èròjà tí àwọn ní ó lè withstand
Nítorí wà nínú àjọ NATO, torí orílẹ̀-èdè Amẹ́ríkà wà nínú àjọ NATO.
But ní orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe wípé gbogbo àwọn àlè tá a bá sọ nípa ètò ààbò olórílẹ̀-èdè ta lè figagbága pẹ̀lú ẹ̀. Now, ìbéèrè mi wá ni wípé ṣé ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí Àbíkẹ́ Dábìrì ta ní tó wà ní charge, because ẹ sọ Ẹ ń sọ wípé àwọn tó súnmọ́ bẹ́ẹ̀, wọ́n ti to owó òṣèlú bọ̀, wọ́n ṣe kinní kan bọ̀.
Àti Geoffrey Onyeama.
Lóòótọ́, ká sọ pé owó òṣèlú wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìbéèrè yẹn gangan ní tààrà ni wípé kí ló dé tí ìjọba Nàìjíríà, torí gbogbo àwọn ìta ń sọ yìí náà, ṣé mọ̀ pé Joe Biden Joe Biden tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn kì í fi nǹkan wọ́lẹ̀.
Èmi ò faramọ́ wípé ọ̀rọ̀ òṣèlú wà níbẹ̀. Torí máa sọ̀dí.
Wọlé.
Ìgbà tí àjọ àwọn NLC, àjọ òṣìṣẹ́, tí wọ́n fi léde wípé àwọn ń fún federal government láwọn àsìkò kan kó fi gbé ìgbésẹ̀, ìgbà yẹn, tẹ́ bá wò dáadáa, orílẹ̀-èdè Nàìjíríà ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ iléèwé nìkan tó wà ń bẹ̀, ṣùgbọ́n àjọ òṣìṣẹ́ ń sọ pé kì í ṣe ọmọ iléèwé nìkan, kó tún kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè tó wà ń bẹ̀. Tí ìbéèrè wa wá ń lọ ni wípé kí ló dé tó jẹ́ wípé bọ́rọ̀ ò báyìí tí ì di ìṣubú àbí ìyànà fún mi, iṣu atayọ̀yàn, orílẹ̀-èdè Nàìjíríà kì í déédéé, wọn kì í tètè gbé ìgbé.
Iṣu
Fún àpẹẹrẹ, ẹ̀yin ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tàbí ká fi ṣe ọ̀rọ̀ ìdílé, bí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú ìdílé, tí bàbá bá fetí gbọ́ gẹ́gẹ́ bí olórí ilé, gbogbo ọ̀nà tó bá gbà láti rí i wípé òun dẹ́rọ̀ gbogbo wàhálà yẹn ló jẹ́ ká máa bèrè wípé kí ṣáà máa wò wípé ìjọba Nàìjíríà, wọn kì í kọbi ara tààrà sí àwọn nǹkan wọ̀nyí àfìgbà tó bá bọ́ sórí kó tó kọbi ara sí.
Ẹ ṣe àyìn àtọkùn mi gbogbo. Ṣé ìjọba wa, a ò value ẹ̀mí. Mo fẹ́ ká ẹ mọ̀ yẹn.
Ìjọba ò value ẹ̀mí àwọn èèyàn.
Ìjọba Àwọn èèyàn láti protect life of àwọn citizen Nàìjíríà, a ò value ẹ̀.
Kí nìdí?
Ẹ òun ni tó bá gbà value ẹ̀ ni kó o bá sí Nàìjíríà bá kọ́kọ́ débẹ̀.
Inú desert tó lọ gbà yẹn náà tún léwu o.
Ah, bẹ́ẹ̀ ni.
Ìjọba ṣètò ààbò.
Ẹ ààbò tiẹ̀ lè wà fún yẹn.
Ààbò wà.
Ààbò lè wà fún yẹn. Bọ́ ọkọ tí mò ń tọ́ àlàsọ fún tó yẹ pé ìjọba wa value, ẹ wo Amẹ́ríkà àti UK, wọ́n value ẹ̀mí àwọn ọmọ ìlú wọn. Ìjọba wa ò value ẹ̀mí àwọn èèyàn tiẹ̀. Kí ló dẹ̀ fà á? Kí ló fà á? Ó ní bí ọrọ̀ ajé wa ṣe rí, òun náà ló máa ń èèyàn wá jáde. Bí ọrọ̀ ajé wa bá da, ẹ wò, ẹ̀wọ̀n la máa gbọ́ lè ní jápa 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 jápa. Kí là ń lọ, kí là lọ mú láwọn orílẹ̀-èdè kí là ò lè ṣe bẹ́ẹ̀?
Ẹ má bínú, ṣé Bẹ́ẹ̀ bá láǹfààní àti òkè ká tẹ̀ sọ pé ká tẹ̀ sọ pé Ká tẹ̀ sọ pé àgbà
Èmi ò lè já, mi ò lè jápa.
Ẹ lè jápa tán.
Mo lè kí lọ rẹ́ẹ̀sì níbi tí mo dé báyìí.
bàbá ti Bàbá ti dàgbà, ká tẹ̀ sọ wípé bóyá, ṣùgbọ́n ẹ láǹfààní àti fi àwọn ọmọ ránṣẹ́ sókè lọ, ṣé ẹ̀ ní ọmọ lọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ báyìí Nàìjíríà máa dáa.
Ẹ wà ẹ ní
Ẹ ká nígbàgbọ́ pé Nàìjíríà máa dáa. Ṣé ó ti yé? Ṣé rí, ẹ jẹ́ ká sọ fún yín. Ẹ wo, for example, ìtí àwọn ẹ̀sìn, ìtí ẹ̀sìn náà ń dálẹ̀, ó wà nù ẹ̀. Ó ní pé ẹ lọ church, ẹ lọ mosque, ẹ sọ fún wọn pé à níwò lọ́dún lóṣù kan máa bọ̀, ó yá, ó máa gba visa ẹ, ó máa ṣe. Pásítọ̀ kan ló ń ṣàlàyé fún mi, ó ní òun lọ church kan, wọ́n sọ pé ó ní òun lọ sí church kan ní orílẹ̀-èdè South Africa. Ó wá ń wàásù fún, ó wá ń gbàdúrà fún pé ìwọ tó bá fẹ́ lọ sí, ìwọ tó bá fẹ́ travel out, ó yàtọ̀ fẹ́ gba visa ẹ Amẹ́ríkà lẹ́nu. Ó náà ń wò pé kí lè sọ yìí, ó ń wò pé kí ló ń sọ yìí, nítorí ọrọ̀ ajé wọn dà bẹ́ẹ̀, ó dájú tiwa lọ. Ṣùgbọ́n ní Nàìjíríà báyìí, tó bá gbàdúrà pé ó máa gba visa UK, ó máa gba visa Amẹ́ríkà, gbogbo ìhàn àrọ́ jáde ni, nítorí ọrọ̀ ajé wa ni. Gbogbo ìta sọ nípa ti Sudan àti Ukraine, tí ọrọ̀ ajé wa bá da, àwọn ọmọ wa ò ní pọ̀ tó, kò tí ẹ̀ ní pọ̀ tó yẹn. Ẹ wo orí tẹ sọ ìsìn, kí ló bá àdìgbò orílẹ̀-èdè wa? Àwọn ẹlẹgbẹ́ ilé akọ́kọ́ sẹ́ẹ̀ plane táwọn bá value ẹ̀mí àwọn èèyàn wa ni.
Bàbá wa, àlejò wa.
Yes, sir.
Ẹ má gbàgbé wípé orí ètò ẹgbẹ́ ìyẹ̀wò yìí, gbogbo wa jọ ń wá jọ ń gbé ìyẹ̀wò ni.
Yes, ma'am. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n wá wò ó pé ẹ sọ wípé kí ló burú nínú pé kí ìjọba tètè gbé ìgbésẹ̀. Ọwọ́ gẹ́gẹ́ ló ń ṣíwájú ijó. Àwọn ìjọba tó kù, orílẹ̀-èdè tó kù, ó ṣe ní láàánú pé wọ́n ò fi àwọn ìgbésẹ̀ ẹ̀, nítorí pé see finish wà fáwọn ní Nàìjíríà. Nǹkan kékeré tá a bá ṣe, àwọn ìjọba wa wọ́n á fi sórí kìíní káṣá lè mọ̀.
Bẹ́ẹ̀, propaganda.
Nígbà tí èmi ò sọ pé propaganda ni ó dáa. Nígbà tí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Jọ Yama tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní lára àwọn nǹkan tó mú kí ètò kíkó àwọn ọmọ yìí falẹ̀, òun náà ni wípé owó tí àwọn sọ pé ìjọba àpapọ̀ máa nílò, tí wọ́n máa nílò fún kíkó àwọn ọmọ yìí, àpapọ̀ ẹ̀ jẹ́ mílíọ̀nù kan ó lé ẹ̀sùn méjì dọ́là, $1.2 million láti kó àwọn ọmọ yìí láti orílẹ̀-èdè Sudan wá sórílẹ̀-èdè Nàìjíríà padà.
Dollar. Approximately 550 million.
Million naira. Nínú ẹ̀, má gbàgbé wípé àwọn ọkọ̀ akérò 40 ni wọ́n ṣètò. Bó tiẹ̀ jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Saudi Arabia ràn wá lọ́wọ́ láti tún kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan, wọ́n ràn wá lọ́wọ́. Irú orílẹ̀-èdè Saudi Arabia, àwọn lo ojú orí omi láti kó àwọn ọmọ. Wọ́n ràn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti kó díẹ̀ náà orílẹ̀-èdè Nàìjíríà gba orí omi kọjá. Ṣé ẹ rò bóyá gẹ́gẹ́ bí ó ṣe wà nínú iṣẹ́ ìjọba wípé hierarchy wà, protocol dẹ̀ wà, tí owó bá fẹ́ jáde lápò ìjọba, á dé ibì kan, á dé ibì kan, kó tó di pé ó dé ibì kan? Ṣé ẹ rò bóyá ìgbésẹ̀ yìí ló fà á tó tún fi wọlé bẹ́ẹ̀?
Ẹ ṣe, atọ́kùn. Ṣé wọ́n ní tí a bá kẹtàn sáré abálẹ́yìn
Àgbà tí ò kẹun akẹtàn sáré.
sọ̀rọ̀ yóò
Ẹ ṣe. Nǹkan tó fà á, òun àwọn ara àléébù ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, problem tó wá ń falẹ̀. Tó bá jẹ́ gbogbo àwọn owó táwa ná tẹ̀ ń pé 500 million kìíní àní ná tó báyìí. Tó bá jẹ́ ẹ̀rọ ẹ̀kọ́ wa náà dá Nàìjíríà, kí ló mú àwọn púpọ̀ nínú àwọn tí wọ́n fẹ́ lọ kó yìí, àwọn akẹ́kọ̀ọ́ ló pọ̀ jù bẹ́ẹ̀. Inú mi dùn pé iléeṣẹ́ yìí, iléeṣẹ́ tó dára ni. Ẹ gbogbo ọ̀rọ̀ ẹ̀kọ́ yẹn ti ń sọ láti bí orílẹ̀-èdè bá dẹ̀ ti mú ọ̀rọ̀ ẹ̀kọ́ kúrò nù, tó bá ti mú ọ̀rọ̀ ẹ̀kọ́ kúrò nù ètò ẹ̀, fáwọn ni ó máa bọ́ sóko ni. Tó bá jẹ́ ìjọba wa wọ́n ń ṣètò tó mú ọ̀rọ̀ ẹ̀kọ́ bó ṣe yẹ kó mú púpọ̀, mo lè sọ fún yín pé 90% àwọn tó fẹ́ lọ kó yìí, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa ni.
Ìyẹn ni pé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Ó tún lékeka ju ọ̀rọ̀ ètò ajé lọ.
Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Torí ẹ ti mẹ́nu bà pé ètò ọrọ̀ ajé náà wà ńbẹ̀.
Ọrọ̀ ajé, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ètò ọrọ̀ ajé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló kọ́.
Ibi tó
Ó ti wọ́ wá láti ìgbà tí ogun orílẹ̀-èdè Ukraine àti Russia ti bẹ̀rẹ̀ sí.
ẹ máa gbọ́ máa Àṣebájọ́ ẹni àjọ ń gbé yẹ̀wò ni. Bí ọrọ̀ ajé wa bá da, bí ọrọ̀ ajé wa bá da, olúwàgbà á fọmọ ẹ̀ sí Nàìjíríà bí. Ṣùgbọ́n nígbà tí ò ṣiṣẹ́, wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ tó lọ Sudan tó bá fẹ́ ṣe Saudi Arabia, wọ́n máa recognize ẹ̀ ju àwa ti Nàìjíríà lọ. Ṣùgbọ́n bá pé ọrọ̀ ajé wa da, tíṣẹ́ wa da, tá à ń ṣe gbogbo ń bí, tọ́rọ̀ ajé wa bá da, kò ní kó tí ọ̀rọ̀ ẹ̀kọ́ wa bá da, tọ́rọ̀ ajé wa bá da, kí làwọn ọmọ wa fẹ́ lọ ṣe ní Sudan? Kí ni wọ́n fẹ́ lọ ṣe ní Sudan? Gbogbo àwọn ọmọ tẹ́ fẹ́ lọ kó yìí, gbogbo àwọn ọmọléèwé ló pọ̀ jù bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá pé ọ̀rọ̀ ẹ̀kọ́ wa bá da, tó ṣe dáadáa ni, wọ́n gbogbo wọn ò ní pọ̀ tó bẹ́ẹ̀ ní Sudan.
Ó dá, orí ètò Ẹgbẹ́ Yẹ̀wò la wà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá padà dé, àlejò wa ṣì wà ń kalẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún àti èmi àti Mósè àtàlejò wa, ó ká wa lára jù nírọ̀lẹ́ yìí. Ẹ rí bá ṣe ń gbà bí ẹni gbàgbá ọtí lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ á lọ, tá a bá padà bọ̀, àwa tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ kú kalẹ̀.
Ọ̀rọ̀ yìí ń ká mi láyà mo rí o ọmọ.
The to see greener path in the traveling agency business. It is a rocket science. That is not our case at Tausa and Tour. We have India successfully without stress, help you process and see anywhere in the world. Do you want permanent residential tourism visas to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and volume for us. Let's process and secure visa for you to UK, and Canada. We offer Hajj and Umrah services to our Are you waiting for? Consult House of Central Mosque, Sholanke Street, behind La Hotel, Abutu 70900 or 0806 57860. Stop wasting money. Pay for peace of mind. Talk and thousands have Disappointed several
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tolé jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Alẹ́ Amòye TV and Radio náà la ṣe wà lórí ètò Ẹ Gbé Yẹ̀wò, níbi tí a ti ń láǹfààní wo ìhà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń kọ sí àwọn èèyàn wa tó wà ní òkè òkun, pàápàá jùlọ lásìkò tí wọ́n bá wà nínú hílàhílo tí wàhálà bá ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tó wà. A lè ń fi ìpín orílẹ̀-èdè Ukraine àti Sudan, a fi ń ṣe Àkàwé fún gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ káàkiri wípé àwọn ìgbésẹ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà ń gbé, ṣé ìgbésẹ̀ tó yẹ ká gbé náà ni?
àkàwé.
Àlejò wa tó wà níkàlẹ̀, Elder Tóbi Ṣódípẹ̀ JP, wọ́n ti láǹfààní àti sọ àwọn nǹkan tó ń fà á. Alẹ́ ibi tá a lè bá dé kúrò dé pé a lọ polówó ọjà ni wípé ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ká ló fẹsẹ̀ múlẹ̀ dáadáa tó, ó ṣeé ṣe kí àwọn ọmọ wa kí wọ́n máa rìnrìn àjò káàkiri lọ sí orílẹ̀-èdè mìíràn láti lọ kàwé, pé nǹkan tó ń fà á náà ni eléyìí. Ibi tí a bá dé nìyẹn kúrò ní wípé a lọ polówó ọjà. Ṣùgbọ́n nísìnyí tí a padà dé, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ẹ̀ka ètò okòwò tí a fẹ́ ní nípa, ẹ jẹ́ kí n mú Sudan yìí, tí a fẹ́ ní ẹ̀ka ètò okòwò wọn níbẹ̀ yẹn dáa ju torílẹ̀-èdè yìí lọ ni la ṣe ń lọ síbẹ̀?
Ẹ ṣé. Lójú ìwòye tèmi, kò rí bóyá ní Khartoum pé nǹkan kan ló tá bá ní ká wò ó, kò rí pé ẹ lè compare economic wọn nílùú tó ń pè ní Khartoum wé Lagos, ẹ ò lè fi wé, ìyàtọ̀ wà ní méjì. But ọ̀rọ̀ ẹ̀kọ́, for example, Mo ṣiṣẹ́ ní àjọ tó mójútó ọ̀rọ̀ ẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́, mi ò fẹ́ dárúkọ pé kínní. Tẹ́ bá wo admission quota system wọn bí a ṣe ń lò Nàìjíríà, for example, ẹni tó fẹ́ ṣiṣẹ́ ní bóyá ní orí the law, ọmọ tó read law tó lọ yunifásitì A, tí wọ́n bá admit wọn ní 500, bóyá ọmọ tó ṣe JAMB, ẹ̀yìn kì í sọ pé àwọn tó ṣe JAMB, bóyá bí wọ́n ṣe JAMB, bóyá bíi 1.6 million, bóyá fẹ́ mú, bóyá lè má mú, wọ́n lè má mú ju ọmọ, wọ́n lè má mú ju 5,000 lọ tó máa ṣe law ní ìdíwó Nàìjíríà. Wọ́n á wá pè wọ́n máa dé law school, wọ́n lè má ju bóyá, for example ni mo fi sọ o, wọ́n lè má ju 300 lọ. Quota system education wa ó fà á lẹ́pẹ́ ọmọ mi jẹ́ pé ó read, ó wù kó read law, ó wá apply, ó apply admission síbí, wọn ò fún law, wọ́n fún law ní Sudan, á lọ because bóyá èrò tá pọ̀, ètò ẹ̀kọ́ wa tí ò tí jìnnà tó ìwọ̀nba ọmọ tó yẹ kó apply fún medicine, tó yẹ kó apply fún law, wọn ò fún wọn ní course tó yẹ kán ṣe ń bí, wọ́n dẹ̀ fún wọn ní course ní ọ̀rọ̀ ẹ̀tẹ̀kọ́ ni mo ń sọ fún yẹn kó tó mú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi ń lọ, tán fi ń lọ sí away.
Ká tiẹ̀ wá wò pé
Ọ̀tọ̀ ní tọrọ ajé o.
Ká tiẹ̀ wá wò pé àwọn kan ń lọ sí orílẹ̀-èdè míì, wọ́n ń sá lọ láti, ẹ wo àwọn dókítà wa.
Bẹ́ẹ̀ni.
Mo tún fẹ́ gba apá abẹ̀yẹn kọjá. Ẹ wo àwọn dókítà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kúrò ń bí, wọ́n lọ sí òkè òkun.
Bẹ́ẹ̀ni.
Lókè òkun tó dẹ̀ wà, wọ́n ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé bíbí lọ ti kẹ́kọ̀ọ́ ẹsẹ̀ ní ètò ẹ̀kọ́ wa ò dáa?
Ẹ ṣé.
Ibi ni wọ́n ti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ètò ìlera yìí dáadáa, ṣùgbọ́n bá bá dókè lọ́hùn, wọ́n mú wọn bí ọba nì.
Ẹ ṣé, ẹ ṣé.
Mo fẹ́ kẹ́ fi kín ọ̀rọ̀ yín káwọ́ síra
Ẹ bẹ́ẹ̀ ni, kẹ́ lè mọ̀ ẹ nípa yẹn tí ẹ bá fojú wò ohun náà, mo ṣe sọ pé ọrọ̀ ajé, ṣé iye tí dókítà Nàìjíríà ń gbà òun ni àwọn dókítà wa bí, ṣé iye tó ń gbà débí òun náà ń gbà lọ́hùn? Ṣé iye tí wọ́n ń gbà bí òun ni wọ́n ń gbà lọ́hùn?
Ẹ greener pasture everybody bẹ́ẹ̀ mo ìdí tí ẹ mọ̀ ìdí tí mo
Ó mo ṣe sọ pé ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ ẹ̀kọ́ àti ọrọ̀ ajé.
Ó náà mo sọ pé a lè fi taratara blame àwọn èèyàn tó ń lọ, látàrí wípé oníkálukú ló ń wá greener pasture, oníkálukú ló ń wá ibi tó tutù, tó lọ́rìn, tó lè ran òun lọ́wọ́, tó lè ran ètò tó lè jẹ́ kí ó tètè dàgbà dáadáa. Talking about oníkálukú lọ, gbogbo wa náà là ń wá ibi tó tutù tó dáa dáadáa. Ìdí mi sọ pé a tún lè blame wọn dáadáa, ṣùgbọ́n ibi tí mo fẹ́ ká jẹ́ ká wò ní pé kẹ̀dẹ̀ tó bá wa fi ṣe ọ̀rọ̀ àmọ̀ràn fún àwọn ọmọ ẹ̀rọ pín sọ́nà méjì. Ìlú téèyàn bá fẹ́ lọ, kéèyàn kọ́kọ́ wò ó dáadáa tó ibi tó fẹ́ lọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọmọ Nàìjíríà? Àmọ̀ràn wo lẹ ní fún ìjọba wípé tí ìtò ṣẹlẹ̀ yìí la rí ìgbà tí ti Ukraine ṣẹlẹ̀ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, Sudan náà tún yọjú, bẹ́ẹ̀ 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 làwọn orílẹ̀-èdè lọ́lọ́kan ọ̀jọ̀kan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àmọ̀ràn wo gan-an lẹ ní ní pàtó fún ìjọba Nàìjíríà tí àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀?
Ẹ ṣé, atọ́kùn. Àmọ́ tí mo ní fún orílẹ̀-èdè Nàìjíríà òun ni pé kí Nàìjíríà kó jọ, ara àwọn ìjọba wa kó ń bá wa tún ọ̀rọ̀ ẹ̀kọ́ wa ṣe àti ọrọ̀ ajé wa. Tí méjèèjì yẹn bá ṣe, a ò ní ní èrò púpọ̀ ní Sudan tó yẹ. Bí ọrọ̀ ajé wa bá ṣe dáadáa, tí ọ̀rọ̀ ẹ̀kọ́ wa Irú ẹ̀ káàkiri, àwọn ọmọ wa ò ní sọ pé àwọn fẹ́ jápa.
Ẹ tiẹ̀ mọ́jà káàbọ̀ gbogbo ilẹ̀ òkèèrè.
Kí ló lọ mú ṣe bọ́rọ̀ owó yìí náà ni.
Kó lè dáná ni.
Ìgbà kan ṣáà ní dọ́là yìí jẹ́ 1 naira, bíi 2 naira tí wọ́n ń pè pọ́n, tí pọ́n tí 1 pound tó jẹ́ 2 naira. Ìgbà yẹn kò sẹ́ni fẹ́ lọ, wọ́n fi ń bẹ̀ wá ní. So kí ó lè kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kọ́ńdọ̀ kó bá wa tún ọrọ̀ ajé wa ṣe. Bí ọrọ̀ ajé wa bá da, kò sí nǹkan tá a fẹ́ lọ mú ní àwọn orílẹ̀-èdè yẹn. Nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ náà, kò sí nǹkan tá a fẹ́ lọ mú. Gbogbo ọ̀rọ̀ tí Sudan tá à ń sọ yìí, Queen tá à ń sọ yìí, púpọ̀ náà tó pọ̀ jù bẹ́ẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ wa ló pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ wa ni. Bí ẹ̀kọ́ wa bá ṣe dáadáa, kò sí nǹkan tó fẹ́ lọ ṣe ní Sudan.
Ká tiẹ̀ mọ́ ẹ tí wàá wọ oríṣiríṣi àwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà, bíi wípé wọ́n lu àwọn kan, ọlọ́pàá wọ́n harass àwọn kan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ṣé àwọn ìdáhùn tí ìjọba Nàìjíríà ń sọ, ṣé àwọn ìdáhùn yìí ṣé àwọn kan máa ń sọ wípé Bí nǹkan ò báyìí tí ì fẹ́ bọ́ sórí tán, ààrẹ wa ò ní sọ̀rọ̀. Kódà ẹ jẹ́ ká wá gbé wá sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà gan pàápàá ṣàṣetó.
Ẹ mo ṣe sọ pé àwa gan ṣáà tí ìṣọ́ra wa. Nàìjíríà gan ṣáà wa gan tí ìṣọ́ra wa ń bí.
Torí ẹ̀rù ń ba àwọn kan tó lọ́mọ láàrin àwọn tó wà bẹ́ẹ̀ pa inú desert tẹ́ tún fẹ́ káwọn ọmọ gbà yìí, torí Ọlọ́run wípé àyà tún ẹ̀rù tún ba àwọn èèyàn náà.
Kò sí nǹkan tó fẹ́ ṣe náà bí a ṣe ibi tá a bára wa la rí yẹn. Ṣé Amẹ́ríkà ò ní plane tó ń bá yẹn lọ kó tiwọn? Kí ló tẹ òun mo ṣe ń sọ bá tọ́kùn lẹ́ẹ̀kan pé kí ló tàwa náà lè dọ́gbọ́n tiwa.
Ṣé wípé ó possible fún wa láti béèrè fún ìrànwọ́?
Ah, èmi ṣàṣọ pé bákan ni president ó ṣé òun ò ní jet tiẹ̀, presidential jet? Báwo ni ààrẹ wa ò lè gbé plane tiẹ̀ lẹ̀ kó lọ fi kọ́ àwọn ọmọ Nàìjíríà wa?
Tí ò tí wá fẹ́ ju amúniṣe ní.
Bẹ́ẹ̀ ni, tó wá jẹ́ bọ́ọ̀sì la fi ń kó yàn, torí kò sí direct kan tó ń sọ fún wa ni pé kò sí direct flight. But bákan làwọn Amẹ́ríkà, UK, Saudi Arabia ṣáà lọ kó àwọn èèyàn tiwọn.
Ẹ ṣe rí ìdí tí mi ò ṣe fi taratara gbà pẹ̀lú àárín ẹni wípé oríṣiríṣi ìlú náà ló ní peculiarities Ó lè jẹ́ ohun tó lè gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà làwa lò.
tiwọn. owó náà Ni kò sí.
550 million ó ṣe ọmọdé owó. 550 million.
Ju káwọn àwọn ọmọ orílẹ̀-èdè wa kọ́ wá.
Tí ẹ mọ̀ pé fàákàjà yìí ó bẹ̀rẹ̀ ní April 15.
Bẹ́ẹ̀ni.
Títí di sìn kò tí ì sọmọ Nàìjíríà tó sọ ẹ̀mí nù, kò sí wàhálà kankan tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni wípé nígbà tẹ́ sọ wípé kò sówó, báwo ni owó ìṣe wá sáré jáde?
Mo gbọ́ pé bí wọ́n ṣé 150 million kan lọ́nà sáré.
550 million. In fact, there is arákùnrin kan wà, Air Peace Airline. Àwọn tiẹ̀ ń sọ, kódà mo fẹ́ lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà lárákùnrin yìí ti ń ṣe ìrànwọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀ yìí náà ó tún volunteer rẹ̀, ó lè jẹ́ pé òun náà ni ó tún láǹfààní àti gbé wọn láti ìlú Egypt wá sí Nàìjíríà, wípé gbogbo ọmọ Nàìjíríà tó wà ní ìlú Sudan pátápátá, òun volunteer ara òun láti lọ. Ṣùgbọ́n bárakùnrin yìí ṣe ń sọ tó pẹ̀lú gbogbo nígbà tí a wà ní UK, ó dàpọ̀ arákùnrin yìí náà dá sí àti àìmọye ìgbà lárákùnrin yìí ti ń ṣe. Àwọn kan wá ní orílẹ̀-èdè yìí ò sì wá mọyì arákùnrin yìí tó bó ṣe yẹ kó tún mọyì ẹ̀ tó.
Ẹ ṣe ohun tí ẹ̀kọ́ ló kọ́ máa já kọ̀ọ̀kọ̀. Tẹ bá wo ìtàn òṣèlú Nàìjíríà tàbí ìtàn Nàìjíríà, wọ́n ń pa arákùnrin kan ní Darosha. Òun lọ́kọ́ lówó tó ṣe borehole, pé èèyàn kọ́kọ́ ṣe borehole Nàìjíríà, bẹ́ẹ̀ mi ṣe kà ó, pé òun lọ́kọ́ ṣe borehole ní the 50 lẹ́kọ̀ọ́ gbà yẹn. Kí náà fi san wọn torí ẹ̀ fún street kan.
Torí àwọn kan sọ pé irú arákùnrin ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dáa lọ́lá.
Wọ́n fún ní street, kí wọ́n name ẹ̀ ní street. Orílẹ̀-èdè wa ò dáa tó ní.
Wọn ò sì dá lọ́lá tó.
Ọlọ́run á jẹ́ kí a dáa, Ọlọ́run á bá wa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe ni. Tó yẹ kó orílẹ̀-èdè Nàìjíríà dáa ni, irú arákùnrin bó ṣe gbégbèsè a ò tiẹ̀ tún ní dúró dè àti wá kó tó ṣe àwọn àgbà àkọ́kọ́ gbégbèsè ara wa.
Kódà kì í ṣe pé wọ́n kọ̀wé sí o fún fẹ́ sọ wípé òun ṣe tán airline òun kó wá lọ kó wọn.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ ṣe mọ̀ pé inú àwọn kò dùn bẹ́ẹ̀. Àwọn kan wà tó fẹ́ kí Nàìjíríà tẹ̀síwájú.
Àwọn tó máa tún jẹ́ nídìí pa àwọn ọmọ ń bọ̀ wá yìí, ṣé àwọn kan ó tún jẹ́ nù ẹ̀.
tó tún fẹ́ jẹ, àwọn kò fẹ́ inú owó tó ń bọ̀ yìí A ti sọ fọ́tọ̀kù rẹ̀ kọ́ orílẹ̀-èdè àti ọlọ́wọ́ bá tó orílẹ̀-èdè ṣe.
Ṣé pé àwọn kan ó tún jẹ́ nù báwọn ọmọ yìí ṣe ń bọ̀ yìí náà?
Ó mo ṣe sọ pé àfi ká ní sùúrù, àfi ká gbàdúrà, Nàìjíríà máa dáa. Ìbọn tẹ́mi kọ́ máa bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ jẹ́ ká ní sùúrù, ká ní sùúrù, ká jọ tún Nàìjíríà dé. Nàìjíríà máa dáa, Nàìjíríà atọ́kùn, Nàìjíríà máa dáa, ká ní sùúrù ni.
Ẹ wo, ẹ ṣe púpọ̀. Ẹ jẹ́ a dúpẹ́ lọ pàtàkì lọ́wọ́ àlejò wa wípé a pè yín ní ẹ sì jẹ́ wa àti ọ̀rọ̀ ẹ dẹ̀ tún yànnà náà ọ̀rọ̀ yìí dáadáa, wípé ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wò wá nílé, ẹ rí pé ó dàbí pé ó fẹ́ bọ́ sọ́wọ́ líle pé bá a kàn já àgbà mọ́ra wa lọ́wọ́, torí wípé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn ni, tó dẹ̀ jẹ́ wípé a gbọ́dọ̀ fọwọ́ yọ̀bọ̀kẹ́ mu. A dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tètè láǹfààní láti wò wá níkànnì yìí náà lé ní Aránni ló wà lójú òpó Facebook, Miscot ló ń gbé wa sókè, ló ń gbé wa lọ́lẹ̀, SMD náà wà nulẹ̀ ń bí Mr. Adeolu, gbogbo wa náà lákúnlẹ̀ fọ́fọ́ àbírẹ̀mí ṣàmọ́ ní wa lọ lé báyìí.
Ilé ti yá.
Ilé ti yá báyìí. Ẹ wo, àmọ́ sún lórí ètò lónìí. Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹ já ṣe jẹ́ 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 ọ.
Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdè lórúkọ mi.